Alright.
It's High Class, the ultimate producer.
Bẹ́ẹ̀ náà ni Jíbọ́lá Jasper. Ẹ̀yin ọmọdé wọ̀nyí.
Yes.
Ṣé mọ̀ mi?
No.
Jíbọ́lá Jasper.
Yes.
I'm the baddest rapper.
No.
Ṣé mọ́mí yín ló bí yín?
Yes.
Bọ̀dádì yín ṣe DNA.
No.
Àwa lẹ̀gbọ́n àdúgbò.
Yes.
Ṣàlèfẹ̀gbọ́n yín ṣàbúrò.
No.
Ọmọ rogun lè tẹ̀bà.
Yes.
Ṣó tún lè potí?
No.
Ṣólóṣó lè ṣe dating?
Yes.
Àbó tún lè gba POS?
No.
EFCC ti gbé mọ́fà.
Yes.
Ṣọ́ lè filẹ̀ tán bá rọ́fà?
No.
Ọ́fà tó wá pẹ̀lú ifà.
Yes.
Ṣé mọ́fà jẹni tó sọ́fà?
No.
Àṣìṣì tó ṣe wòlímọ̀.
Yes.
Ṣó yẹ kó má kiri lọ́jọ́ jímọ̀?
No.
Bàbá wa ń dé fẹjọ́ sopi.
Yes.
Ṣóyìnbó lè wẹ̀ pẹ̀lú kóńgì?
No. Yes. No. Yes. No. Yes. No. Yes. No.
Rapoli wọ́n ní mo repent.
Yes.
Ṣé mi wájọ rapper tó lè relent?
No.
Wọ́n ló ra camo.
Yes.
Bọ́sọ̀ lè wọ́ nínú barrack.
No.
Origin IBNSC.
Yes.
Bọ̀ṣọ́ máa ta ní the same price.
No.
Everybody be dey go church.
Yes.
Ṣé we be dey pay the same tithe?
No.
Ọmọ ẹlẹ́ṣọ́ fowó bọ́ńdù.
Yes.
Ṣó lè fẹ́ ṣàtà bọ́ńdù?
No.
Ṣó fẹ́ gbẹ ní egbére?
Yes.
Mo dẹ̀ bí ẹ ṣe lè kọ́dù ẹ̀.
No.
They say I come from the island.
Yes.
Say I dey ride them for the mainland.
No.
Tó bá gbé paro kò sanwó.
Yes.
Má lọ máa fi ṣẹ́ máa yọ owó.
No.
Pàṣẹjà pẹ̀lú Jay-Z.
Yes.
Ṣọ́ lè drop ẹ̀ 1919.
No.
Mo mọ̀ pé láìkí olówó.
Yes.
Bọ́ṣọ́ lè gbà kó máa lògùn ẹ̀.
No.
Pásọ̀ sọ pé láìsíkì.
Yes.
Bọ́ṣọ́ lè gbà kó ló ra wẹ̀.
No.
Àṣìṣì tó ṣe wòlímọ̀.
Yes.
Ṣó yẹ kó má kiri lọ́jọ́ jímọ̀?
No. Yes. No. Yes. No. Yes. No.
Alright.
Yes. No.
I go by the name JHYB or pronounced Jibo, aka The Rapoli, aka Jibola Jasper. This life is yes or no. Imola Liga Mala Gbogbo Yolo Solo Sandalos Picassos. Bẹ́ẹ̀ náà ni.
Yes. No.
Alright.
Yes.
Yes. No. Yes.
No.
No. No. Yes.
Yes.
Ṣé lè gbà kó gbá mọ́ mi létí? Obviously no.
No.